Ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, lórọ̀ yìí ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé sẹ́, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa o, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa o, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé o, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé bàbá o, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé o, bàbá ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé. Bàbá wa Jésù, Ọlọ́run wa, Olúwa wa, olówó orí wa, olùràpadà wa, olùgbàlà wa, olùdáǹdè wa, ohun gbogbo nínú ohun gbogbo fún wa, a kí yín, a gbé yín ga, gba ọpẹ́ wa. Jésù Kristi olùgbàlà, gba ìyìn wa. Ọlọ́run láwòrán ènìyàn, Ọlọ́run tó di ènìyàn láti wá gbà wá, Olúwa gba ọpẹ́ wa. Ògo ní forúkọ yín. Pẹ̀ǹbẹ̀ ńwájú, ẹ̀ǹbẹ̀ lẹ́yìn, ẹ̀ǹbẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀ǹbẹ̀ lókè, ẹ̀ǹbẹ̀ láàrin, ẹ̀ǹbẹ̀ níbi gbogbo fún wa. Ọlọ́run ògo ní fún yín o, fún àtìlẹ́yìn, fún ìṣẹ́gun, fún ìrànlọ́wọ́, fún àánú, fún ojú rere tí à ń rí gbà ní gbogbo ìgbà. Ọlọ́run ògo ní forúkọ yín títí láé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní tí í ṣe ọjọ́ 16 oṣù kọkànlá 2022. Kí àlàáfíà Ọlọ́run, ìbùkún rẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ kí ó máa bá yín gbé, dádì àti mọ́mì, níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá fún ọjọ́ tòní, òun là ń rí ní inú ìwé Kíróníkà kìíní orí 10 ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13 àti 14 tó kà báyìí pé bẹ́ẹ̀ ni Sọ́ọ̀lù kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó dá sí Olúwa, nítorí ọ̀rọ̀ Olúwa tí kò kíyèsí, àti pẹ̀lú nítorí ó lọ béèrè ọ̀ràn lọ́wọ́ abókùsọ̀rọ̀. Ó lọ béèrè ọ̀ràn lọ́wọ́ abókùsọ̀rọ̀ láti ṣe ìbéèrè. Kò sì béèrè lọ́wọ́ Olúwa. Ẹsẹ̀ 14, kò sì béèrè lọ́wọ́ Olúwa. Nítorí náà ni ó ṣe pa, ó sì yí ìjọba náà padà sọ́dọ̀ ọmọ Dáfídì. Kókó ọ̀rọ̀ tí a rán sí wa ní àárọ̀ yìí ni àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ewu rẹ̀. Àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ewu rẹ̀. Gbogbo wa la ó mọ̀ Sọ́ọ̀lù ó jẹ́ ọba àkọ́kọ́. Ó ní ọba tó kọ́kọ́ jẹ ní ilẹ̀ Ísírẹ́lì. Ṣáájú kí Sọ́ọ̀lù tó jọba, àwọn onídàájọ́ àwọn ló ń jọba. Ṣáájú àwọn onídàájọ́, àwọn èèyàn Ọlọ́run, àwọn ló Ọlọ́run máa ń tọwọ́ wọn ṣe adarí. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí àwọn lórí Samuel, ènìyàn Ọlọ́run tó jẹ́ onídàájọ́ tó kẹ́yìn, lórí rẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì ti béèrè pé àwọn fi ọba àkọ́kọ́ tí a kọ́kọ́ yàn fún wọn, òun náà ni Sọ́ọ̀lù. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó já Ọlọ́run kulẹ̀, ó gbàdúrà, àtèmi àti ẹ̀yin a ní lè já Ọlọ́run kulẹ̀. Kí ni ìdí tó fi já Ọlọ́run kulẹ̀? Ó já Ọlọ́run kulẹ̀. Ohun tó fà á ni pé kò kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kò kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà Olúwa ń bá wa sọ̀rọ̀ láti inú nǹkan yìí. Nítorí náà à ń lọ wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta láti lè mú kó yé wa ohun tí Ọlọ́run fẹ́ ká wò ó mọ̀, yóò sì dára fún wa. Abala àkọ́kọ́ ni àṣẹ àti ìfojúsùn Ọlọ́run fún àwa tó gbà. Abala ìkejì ó ní àwọn ewu àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti àpẹẹrẹ rẹ̀. Abala ìkẹta ó ní àìkíyèsí ṣíṣe àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ìdíyelé rẹ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, a ó fi ara balẹ̀ láti gbọ́ kó bàa lè yé wa o. Abala àkọ́kọ́ ni àṣẹ àti ìfojúsùn Ọlọ́run fún àwa tó gbà. Lẹ́yìn tí a ti gba Olúwa gbọ́, tá a ti di ọmọ rẹ̀, tá a ti di Krìstẹ́nì, tá a ti fàyè wa fún, tá a ronú pìwàdà, tá a kọ èṣù ẹ̀ṣẹ̀ ìṣe rẹ̀, iṣẹ́ rẹ̀ sílẹ̀, tá a fàyè wa fún, tá a gbà láti pé òun la máa tẹ̀lé, tá a sì gbà, tá a sì gbé gbogbo ọkàn wa lé. Àṣẹ Ọlọ́run fún wa àti ìfojúsùn rẹ̀ fún wa ni pé, ìkíní ìfojúsùn Ọlọ́run ni pé Ọlọ́run fẹ́ ká dàbí òun nínú ìwà, nínú èrò, àti nínú ìṣe, kó bá lè fi ara rẹ̀ hàn nínú ayé wa. Ọlọ́run fẹ́ ká fi ògo òun hàn nínú ayé wa nítorí ó ti sọ wá di tiẹ̀, ó ti gbé irú rẹ̀ sínú wa, ó wá fẹ́ ká fi ògo òun hàn. Nípa bẹ́ẹ̀, àṣẹ tó pa fún wa ni pé ká máa kíyèsí ọ̀rọ̀ òun. Àṣẹ Olúwa ni pé ká máa kíyèsí ọ̀rọ̀ òun. Ẹ rí wípé nígbà tí Ọlọ́run pe Joshua, àṣẹ tó pa fún mi wípé ọ̀rọ̀ mi tí mo ti sọ fún Mósè tó ti kọ sílẹ̀, má jẹ́ ó kúrò lẹ́nu ẹ, má jẹ́ ó kúrò lọ́dọ̀ ẹ, bẹ́ẹ̀ ni ó ti máa ṣàṣàrò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ìgbà náà ni yóò dáa fún ọ. Kò ní sí ọ̀tá kankan tí ó lè dúró níwájú rẹ̀. Àṣẹ Ọlọ́run ni fún wa. Wa ò ní nǹkan míì bí ó ṣe pé ká máa kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà tá a máa gbà, ó gbọ́dọ̀ bá ti ọ̀rọ̀ Ọlọ́run mu, ó gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ forí sọ àti máa kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ká lè máa kíyèsí ọ̀rọ̀ rẹ̀ láàárọ̀, lọ́sàn-án àti lóru. Àṣẹ Ọlọ́run fún wa nìyí o. Èyí náà sì ni ìfojúsùn rẹ̀, torí pé nípa ọ̀rọ̀ Ọlọ́run la fi ń darí ayé wa. Nítorí náà, ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run ni tó fẹ́, ibẹ̀ láti rí ìfẹ́ rẹ̀, tínú ẹ̀ dùn sí, ibẹ̀ láti rí. Torí náà, àṣẹ rẹ̀ fún gbogbo àwa tó ti gbà nìyẹn. Àṣẹ rẹ̀ fún wa ní ìfojúsùn rẹ̀ náà sì nìyí. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni àwọn ewu àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti àpẹẹrẹ. Ewu tó pọ̀ ló ń bẹ nínú àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run ó máa mú kéèyàn ó ṣìwà wù. Ó máa mú kéèyàn ó ṣe tínú Ọlọ́run ò dùn sí. Nígbà téèyàn ò bá ti kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, yóò máa ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́. Yóò máa ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́. Téèyàn bá sì ti ń ṣe tí Ọlọ́run ò fẹ́, àwọn ewu ibẹ̀ ni wípé Ọlọ́run ó máa bínú, yóò máa bínú sí èèyàn. Ẹ wo àpẹẹrẹ ẹni tí a pè ní Sọ́ọ̀lù yìí. Sọ́ọ̀lù, wọ́n ní kò jólóòótọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé kò gbé ìgbé ayé rẹ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kò mú àṣẹ Ọlọ́run ṣẹ. Àṣẹ Ọlọ́run tọ́lọ́run fẹ́ ni wípé ká fi ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run fẹ́ ká máa gbé ìgbé ayé wa ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ká fi ọ̀rọ̀ ọ̀hún ṣe ọ̀rọ̀ rẹ̀ ṣe gbèdéke ayé wa. Bọ́lọ́run ti fẹ́ nìyẹn pé à ń rìn ní o, kó bọ́rọ̀ rẹ̀ mu. À ń wọṣọ ni o, èrò wa ni o, ìṣesí wa ni o, gbogbo nǹkan pátápátá ló fi sọ fáwọn ọmọ Ísírẹ́lì wípé kí wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún kọ́ sí gbogbo ara ilé wọn, ara òpó wọn, gbogbo ẹ̀ pátápátá. Nítorí pé ó fẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n Sọ́ọ̀lù kò kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé kò kà sí, ó ti gbójú kúrò ńbẹ̀. Ìyẹn ló wá mú kó máa ṣìwà wù. Ìyẹn ló mú kó tọ abókù sọ̀rọ̀ lọ. Ìyẹn ló jẹ́ kó kí nígbà tí ò ti kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ló mú kó máa ṣì àwọn èèyàn darí. Ìyẹn ló mú kó máa ṣì àwọn èèyàn darí. Ìyẹn ló mú kó ṣìṣe. Ìyẹn ló mú kó máa ṣe ìlara. Ìyẹn ló mú kó máa jowú. Ìyẹn ló wá ṣílẹ̀kùn fún àwọn ẹ̀mí burúkú nínú ayé rẹ̀. Pabambarì ewu ni wípé Ọlọ́run kúkú wá pa, Ọlọ́run lù pa, ó sì gbàjọba kúrò lọ́wọ́ rẹ̀. Lórúkọ Jésù, ń tá ṣe tínú Ọlọ́run ò dùn sí, a ò ní ṣe é. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí, ká mọ̀ wípé Ọlọ́run fẹ́ ká máa kíyèsí ọ̀rọ̀ òun. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Ó ló gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Bí a ti ń jí láàárọ̀ yìí, ẹ gbọ́dọ̀ kíyèsí o. Ẹni tí ẹ gbọ́dọ̀ mọ àdúrà dára, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jùlọ. Torí pé ọ̀rọ̀ ló bí àdúrà. Àdúrà téèyàn bá ń gbà tó bá ti takò, tó bá ti ṣe lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, kò lè gbà. Àdúrà, àdúrà, àdúrà ó dára, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló borí rẹ̀, ó ló borí rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn àdúrà ṣùgbọ́n tó fi ọ̀rọ̀ Ọlọ́run sẹ́yìn. Ìyẹn sì wá ń dènà àdúrà, mú kí wọ́n mọ̀ gba àgbà tí àdúrà. Mo gbàdúrà, ẹ̀yin ò ní gba àgbà tí àdúrà. A ò ní gba àgbà tí àdúrà, ní gbàgbà dànù àdúrà mọ́. Ẹ gbọ́ àwọn ewu tí ń bẹ nínú àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àtàpẹrẹ rẹ̀. Téèyàn ò bá ti kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbọ́ ìwé òwe Ọlọ́run sọ nínú ìwé òwe látẹnu Solomon pé ẹni tó bá ti di etí rẹ̀ sí àti gbọ́ òfin, ìyẹn ni pé tó kọ̀ láti kíyèsí, ó ládùúrà rẹ̀ gan ó di ìríra. Àwọn ewu tó ń bẹ níbẹ̀, èyí ó máa wà lòdì, àdúrà èèyàn ò lè gbà, ó lè mú kéèyàn máa ṣe gbogbo nǹkan tí ò dáa, yóò wá mú kí ìbínú Ọlọ́run wá, á wá mú kí Ọlọ́run ó lùyàn, á wá mú kí wọ́n gba ìdarí tàbí ìṣàkóso tàbí àwọn nǹkan tó jẹ́ tọlọ́run kúrò lọ́wọ́ èèyàn.
Mo gbàdúrà kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àkíyèsí. Àkíyèsí leléyìí o. Àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ìdíyelé rẹ̀. Láti wá kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kí ni yóò ná wa? Kí ni yóò ná wa? Àkọ́kọ́, yóò ná wa pé ká ní ààyè. Ká bí ó ti wù kí sí ó ṣe tó, a gbọ́dọ̀ ní ààyè fún àti máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Kò pọn dandan ká ka orí kan tán. Bó ṣe ẹsẹ̀ kan, méjì sí márùn-ún, tá a lè kà, a gbọ́dọ̀ lè kà. Bó ṣe ẹsẹ̀ méjì, ẹsẹ̀ márùn-ún, a gbọ́dọ̀ lè kà. Tí Ọlọ́run bá sì forí ọ̀fẹ́ rẹ̀ orí kan tá a kà, yóò ná wa láti fààyè lẹ̀ láti ka ọ̀rọ̀ Ọlọ́run. Èkejì, yóò ná wa láti fààyè lẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá sọ pé ó ka ọ̀rọ̀ Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú Bíbélì mímọ́ àti ìwé ọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn mímọ́ Ọlọ́run tọ́lọ́run ní sí àwọn èèyàn mímọ́ láti kọ. Àwọn èèyàn Ọlọ́run ń bẹ, àwọn bàbá bàbá àwọn ènìyàn Ọlọ́run ń bẹ tó ṣe wípé Ọlọ́run mí sí wọn láti ti máa ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan, àwọn kókó kan tó ṣe pé kò yé wa. Ọlọ́run ṣàlàyé fáwọn, wọ́n sì ṣe é níwèé. A lè fààyè lẹ̀ láti máa kà á irú àwọn ìwé bẹ́ẹ̀, yóò mú kó yé wa. Ìmíì ni wípé a wáyè fún gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ọ̀nà wa o. Ìkẹta ni wípé a máa ṣe àṣàrò nínú rẹ̀. Àṣàrò, ó dàbí ìgbà téèyàn bá gbóúnjẹ sẹ́nu, téèyàn wá ń jẹ, téèyàn wá ń jẹ, téèyàn wá ń jẹ. A rí i pé a máa gbé mì díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ náà ni àṣàrò. Nígbà tá a bá ń gbọ́, tá a bá ń kà, a máa ṣe àṣàrò nínú ẹ̀. Àwọn nǹkan tí ọ̀nà wà nìyẹn. Nínú ohun tá a bá ti ń gbọ́, tá a ń kà, tá a ń ṣàṣàrò nínú ẹ̀, ibẹ̀ ni yóò ti máa mọ́ wa lára. A ti máa wọnú, a máa wọnú, a máa ṣiṣẹ́. N tá ń kà, tá ń gbọ́, tá ń ṣe àṣàrò nínú rẹ̀, yóò ràn wá lọ́wọ́ láti lè kíyèsi, láti fi sínú ìṣe, sínú èrò, sínú ọ̀wùrọ̀, láti fi darí ayé wa. Ó ti dára fún yín o. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run sí yín fún ọjọ́ tòní. Mo gbà ládùúrà wípé lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin, ẹ̀mí tí kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa lọ. Ẹ̀mí tí kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ àìkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run k'Olúwa kó parẹ́, k'Olúwa kó dáríjì, kẹ́ ẹ rí àánú Ọlọ́run gbà. Mo fẹ́ kẹ́yin gangan béèrè wípé ẹ̀mí àti agbára láti máa kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run ó yá wọnú mi lọ. Ó yẹ gbà ládùúrà bẹ́ẹ̀ pé ẹ̀mí àti agbára láti máa kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run wọ inú ayé mi, wọ inú ayé mi, wọ inú ayé mi, wọ inú ayé mi, wọ inú ayé mi. Ó yá, ẹ wí lórúkọ Jésù. Bí ẹ tó ti ń sọ yẹn, ó yá ẹ béèrè fún ìrànwọ́ pé Olúwa ràn mí lọ́wọ́ láti máa kíyèsí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ràn mí lọ́wọ́ láti máa kíyèsí ọ̀rọ̀ ẹ, láti máa kà á, láti máa kà á, láti máa kà á, láti máa gbọ́, láti máa ṣe àṣàrò inú ẹ̀, láti máa kíyèsí gbogbo ọ̀rọ̀ rẹ pé Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́ láti máa kíyèsí ọ̀rọ̀ rẹ láti òní lọ. Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run. Ẹni tó bá fààyè gba ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀, ohun gbogbo náà ni yóò fi ààyè gbà á lórúkọ Jésù. Bí ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, lórúkọ Jésù, ẹ̀mí tí kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, tí ka ọ̀rọ̀ Ọlọ́run, tí kíyèsí, tí kà, tí gbọ́, tí sì ṣàṣàrò inú ẹ̀ kó wọnú ayé yín. Ẹ gbọ́ lónìí, ayé yín ò tún wà bákan náà mọ́. Ọwọ́ Ọlọ́run kan ayé yín, Jehovah. Ọwọ́ Ọlọ́run kan ayé yín, ọwọ́ Ọlọ́run kan ayé yín. Àwọn ilẹ̀kùn tẹ́ ẹ ti ń kàn tí ò sí tẹ́lẹ̀ kó di ṣíṣí. Lórúkọ Jésù, ilẹ̀kùn àǹfààní kó di ṣíṣí. Àdúrà tẹ́ ń gbà lórí ọmọ yín yẹn kó wá sí ìmúṣẹ. Àdúrà tẹ́ ń gbà lórí aya yín kó wá sí ìmúṣẹ. Àdúrà tẹ́ ń gbà lórí ọkọ yín kó wá sí ìmúṣẹ. Àdúrà tẹ́ ń gbà lórí iṣẹ́ yín kó wá sí ìmúṣẹ. Ilẹ̀kùn àánú kó sí fún ayé yín. Gbogbo àwọn àdúrà tẹ́ ẹ ti gbà tẹ́ ẹ rèsì rẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí rèsì ẹ̀. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí, ó ti rí bẹ́ẹ̀, ayé yín kúrò lójú kan o. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí.